تكونون سواء فلا تتخذوا
أو تكونون كما كفروا فتكونوا سواء.
ودوا لو تكفرون كما كفروا فتكونون سواء فلا تتخذوا منهم أولياء حتى يهاجروا في سبيل الله. فإن تولوا فخذوهم واقتلوهم حيث وجدتموهم ولا تتخذوا منهم وليا ولا نصيرا.
إن الذين يصلون إلا الذين يصلون إلى قوم إلا الذين يصلون إلى قوم بينكم وبينهم ميثاق أو جاءوكم وحصرت صدورهم أن يقاتلوكم أو يقاتلوا قومهم، ولو شاء الله لسلطهم عليكم فلا قاتلوكم، ولو شاء الله لسلطهم عليكم فلقاتلوكم، وإن اعتزلوكم فلم يقاتلوكم وألقوا إليكم السلم فما جعل الله لكم عليهم سبيلا.
يقتلون آخرين يريدون أن يأمنوكم ويأمنوا قومهم، كلما ردوا إلى الفتنة أركسوا فيها، فإن لم يعتزلوكم ويلقوا إليكم السلم ويكفوا أيديهم فخذوهم واقتلوهم
فخذوهم واقتلوهم حيث ثقفتموهم، وأولئكم جعلنا لكم عليهم جعلنا لكم عليهم سلطانا مبينا.
من كان لمؤمن أن يقتل مؤمنا إلا خطأ، وما قتل مؤمنا خطأ فتحرير رقبة مؤمنة ودية مسلمة إلى أهله إلا أن يصدقوا، فإن كان من قوم عدو لكم وهو مؤمن فتحرير رقبة مؤمنة، وإن كان من قوم بينكم وبينهم ميثاق فدية مسلمة إلى أهله وتحرير رقبة مؤمنة، فمن لم يجد فصيام شهرين متتابعين توبة من الله، وكان الله عليما حكيما.
ومن
والسلام لست مؤمنا تبتغون عرض الحياة الدنيا فعند الله مغانم كثيرة كذلك كنتم من قبل فمن الله عليكم فتبينوا إن الله كان بما تعملون خبيرا. Fún ara ilẹ̀ ọ̀run, òun náà ní ànábì Muhammadu. Olúwa máa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ ànábì Muhammad. Ẹni tí Olúwa máa sí gbogbo ayé, Ànábì jíṣẹ́ fún wa, àwọn náà bára wa dúpẹ́ pé àtẹ̀lé ìmọ̀nà ànábì Muhammad. Olúwa bá a ti lọ ìkẹ́ àti gẹ̀ tá a sì bára wa dúpẹ́ léyìí kó fàmílì wa Muhammad sọ̀rọ̀ ìmọ̀nà wa ọ̀sọ̀dáká àsìkò wa. Àwọn akọ fún gbogbo àwọn ẹni kẹ́ ẹni gẹ̀ tí wọ́n ṣiṣẹ́ kẹ́, wọ́n ṣiṣẹ́ ẹ̀kọ́ lọ́mọ ọba gẹ̀ wọ́n. Àwọn àgbàlagbà tí wọ́n ṣe wàhálà, wọ́n gbìyànjú nínú ẹ̀sìn yìí. Bẹ̀rẹ̀ láti ojú ti bẹ̀rẹ̀ tó lọ́sọ̀rọ̀ ọba náà lọ́mọ tó ti bẹ̀rẹ̀. Ó fi wá débi tó dé táwa wá dáwọn àyẹn màá náà báwọn ẹni tí wọ́n tẹ̀lé lànà nàbí lélẹ́yìí. Ó bẹ̀rẹ̀ láti lè bàbá ṣe kàálímì
رحمة الله عليه.
ní wọ́n sì bá bàbá wa lágbàjì, bàbá wa lágége, àfáàgbà àlàyé síkàbù sàlám, àti gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n fi wá dé gbogbo ọmọ àlàyé pátápátá tó wọ́n kú lọ́kùnrin wọn, lóbìnrin wọn, lọ́mẹ́kì wọn, lágbàlagbà wọn. Tó fi wá kan bàbá táwàtàrà wọn jáde, bàbá mọ̀láyà ṣe ṣùn àìkú àlàyé. Wọ́n tọrọ fún àsìmí àsìmí ìsinmi tọrọ torí wípé ẹni ìkẹ́ ni wọ́n, ẹni ìgẹ̀ ni wọ́n, ẹni àforíjì ni wọ́n. Olúwa bá ṣàlékún àforíjì wọn, bá wa ṣàlékún ìkẹ́ wọn, bá wa ṣàlékún ìgẹ̀ wọn. Síkú ìsinmi fún ọ̀rọ̀ bá fàárẹ̀ àmọ̀ṣọ́ àìgbà máa lè dín.
Olúwa ìyàwó ọmọ tó ń lè wà tó wọ́n wà ní dáadáa káwá ṣe ìfẹ́sì rẹ̀ wọ́n á tó ní bàbá wa fọlẹ́yà sí ṣùgbọ́n ìgbà rẹ̀ ìyá ọmọ èyí tó pọ̀ ọlọ́run kó bàbá wa lé ní ara rẹ̀ àti gbogbo ohun tí jẹ́ ìgbìyànjú jẹ́ tó fi sẹ́ni láàrú bàbá wa tó wọ́n kó bàbá wa nípa àwọn tó ń dáadáa fún wa.
عند البهية ثم
Ọlọ́run bá wa lè wọ́n náà ọba àti wọ́n sì tẹ̀lé ta náà jẹ́ náà.
Olúwa bá wa ṣàánú gbogbo wọn, bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, bá wa ṣàánú àwọn náà, olórí àwọn ọmọ wa náà lápapọ̀ wọn, Ọlọ́run lọ́mọ yé wọn. Olúwa bá wa ṣàánú wọn, bá wa dúró sí wọn, bá wa gbàdúrà wọn. Bá a ti wọ́n tọrọ tọrọ fún àwọn náà, Ọlọ́run níta wọn náà ń fẹ́ wọ́n ṣàfihàn wa lọ́wọ́. Jẹ́ sọ̀kalẹ̀ dáadáa. Lábẹ́ ọ̀rọ̀ àwọn dáadáa ń lọ títí lọ tó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Tòní náà tún kù ń bẹ́ẹ̀ ń lọ à ń gbà lọ náà nì. Àbí Ọlọ́run ẹ̀bẹ̀ lọ̀rọ̀ rẹ gbà bí ó kù sí iná ẹni tí ò ní gbà kọ̀ọ̀mà.
إن شاء الله.
Wá kà wá kún ẹni tí ó gbà á dá yóò sì gbà wọn bá tá a bá ṣe ń bẹ̀ ní ẹ̀sìn ní ìbádàgbà lọ́wọ́ wa. Àbá tẹ̀síìnì wọn dé àyè kan tọ́lọ̀ fi sọ pé wọ́n láwọn ẹni ọ̀hún wá mọ̀nà. Wọ́n tẹ̀kẹ́ owó لمثوبة من عند الله خير لو كانوا
ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون.
أنهم آمنوا إيمان الحق. Tó yẹ kó àwọn ẹ̀rọ tí bá lọ gbọ́ lọ́wọ́ ọba gbọ́ ní máa ní òdodo kíkítà bí sí tíra wọn fi ń bẹ̀rù tíra wọn basharatu bí Muhammadin sallallahu alayhi wa sallam, ìrú àlẹ́bọ̀ Muhammad bẹ́ẹ̀ wal amru bittiba'ihi, tó bá lọ pa àwọn èèyàn wọn láṣẹ bí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ ànábì, wọ́n tẹ́kùn la kásìlọ̀ bẹ̀rù Ọlọ́run bí muhafazati ala awamirihi, gbogbo àṣẹ tó wọn bá pa wọ́n tó bá lọ mú sẹ́ni wọ́n títí náà bìnà yìí owó tó bá lù ní wọ́n máa ṣe tí ń bẹnu tíra Tàwọ́rẹ́tà tó bá lọ tẹ̀lé ní. لكن هذا الثواب العظيم الذي ينتظرونه من الله. Ọlọ́run ní ẹ̀san rẹ̀, ẹ̀san tó tóbi èyí tí wọ́n retí látọ̀dọ̀ Ọlọ́run jẹ́ wọn ní jàsá àbí jàsá ala amalihim sọ́dá tí wọ́n máa jẹ́sàn fún sẹ́ẹ̀rí ta ní wọ́n ṣe kò bá jẹ́ khayran lahum, kò bá lóore fún wọn ní kulli ma yatawaqqa'unahu min al-manafi'i wa-salih ad-dunyawiyya, pẹ̀lú gbogbo ìtí wọ́n fẹ́ láwọn àǹfààní tó dáa nínú ayé wọn, nínú sẹ̀mí wọn, àbá ṣe fún wọn láwọn.
آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون.
Àwọn jẹ́ yé wa pé àwọn táwí laysu ala shay'in min al-ilmi sahih. Wọn ò sí níbi ìmọ̀ká tó lálàáfíà. Gbogbo tó máa wọn máa táwọn ẹ̀rọ dí Ọlọ́run yìí pé kò sálàáfíà ń bẹ̀.
Gbogbo tó yẹ àwọn òun ní sí nínú ọ̀rọ̀ kò sẹ́yà fi ẹgbẹ́ òkú wọn ti ṣe.
Tó bá yẹ kí táwọn táwí fún yìí làbára rẹ̀ ti nàtẹ́ ìjòhun fílà àmàlẹ́yìn, tó bá gbọ́n lọ mọ ìgbẹ̀yìn àti àbájáde tí ó padà ṣẹlẹ̀ sí wọn lórí tí wọ́n ṣe ní, wọn ò bá gbà ní Muhammad gbọ́, wọn ò bá sì tẹ̀lé, wọn ò bá takú lórí pé àwọn fẹ́ là ní. Àmọ́ àwọn táwí yattabi'una dhanna, àbá ni wọ́n ń tẹ̀lé, wa ya'tamiduna ala taqalidi, wọ́n sì gbára lé pé àwọn bàbá wọn ṣe wọ́n náà làwọn wọn ṣe. Wọ́n ń jẹ́sà hádà kharaju kitabi wa saru wáyé. Kí lè sọ tá a fẹ́ ṣe sanfẹ́ni tó takò Al-Qur'ani? Kí lè sọ tá a fẹ́ sanfẹ́ni tó takò Tàwọ́rẹ́tà tó bá lọ́ọ́ yé wọn ní àwọn kò yé wọn? Ọlọ́run ni wọ́n tẹ̀lé fẹ́nu wọn, wọ́n tẹ̀lé ẹ̀wù ẹ̀mí wọn ni wọ́n fi lọ́ọ́ kó síbi àánú tó jìnnà tefetefe. Láwọn àna ohun àmọ́ mú ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ ni wọ́n tàkà ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run làmásùrùbàdùn. Ọlọ́run ní àárọ̀ tí wọ́n ń ṣe ń bẹ lọ́wọ́ ìmọ̀ Ọlọ́run làmásùrùbàdùn tí wọ́n ṣe àpàdà sẹ́ni rẹ̀ sí wọn làmásùrùbàdùn min indillahi khairun, ìtọ́jú ń tà ní wọ́n ṣe ní dáadáa fọlọ́run, fànẹ́bì, fún tírà Ọlọ́run, fún Kùránì láwọn.
لمثوبة من عند الله خير لو كانوا يعلمون.
Wọ́n á tún dákẹ́ ètò ń bá wa àlùmọ́ ànáwó Muhammad sọ̀rọ̀ lọ.
وللكافرين عذاب أليم. ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل.
يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم.
أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم.
الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل
Ń kìlọ̀ fara àjọ ànábì. Ọlọ́run fẹ́ kọ̀ yẹn pé nàá subhanahu sàhábà, Ọlọ́run fẹ́ kọ̀ fáwọn sàhábì ànábì nípa gbólóhùn kan kanat taduru ala alsinatihim, èyí tí ń jáde lẹ́nu àwọn kèfèrí sànábì hina khatabahum nabi sallallahu alayhi wa sallam, nígbà tó wọ́n fẹ́ bá nàbí wa Muhammad sọ̀rọ̀. Wàhíyá kalimatu ra'ina, òun náà ní gbólóhùn ra'ina. Gbólóhùn ra'ina ni pé máa sọ ọ̀rọ̀ tiẹ̀ lọ ànábì, sáà máa ṣe wá sí fún wa, á padà gbọ́. Máa pariwo ẹnu rẹ lọ, ra'ina ń lèdè Lárúbáwá, èébú ni.
Ọ̀rọ̀ ikú ni Ọlọ́run wá lọ fún sọ̀rọ̀ àkọ́kọ́ sọ̀rọ̀
Nígbà táwọn èèyàn bá sọ fún àfáà náà ní sí pé èèyàn àfáà yẹn sábà sọ sí lọ.
Wọ́n padà wúlò.
Ẹ máa jẹ kúkúrú ṣùgbọ́n bá lágbọ̀ á padà gbọ́. Bọ́lá bá lágbà á padà gbà. Wọ́n sáà máa kí ló sí rẹ̀ lọ ìbò sí tọ́wọ́ kí láyé nù tí wọ́n rọ́ ìmẹ́nu.
يا أيها الذين آمنوا لا تقولوا راعنا.
Ṣé wàá lọ́wọ́ ń gbà wọ́n bá bẹ̀rẹ̀ rẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ pé yá ayyuhal ladhina amanu, hadha an-nida'u lil-mu'minina ni fáwọn mọ̀mí lọ́lọ́run fẹ́ bá wí, ọ̀fẹ́ bá wọn kò mú wí. Lórí yá ayyuhal ladhina amanu, torí pé níbẹ̀ yẹn láì bá a mọ̀ pé anna al-imana huna huwa sababu taklif. Ìmáàlì tọ́lọ́run tó dájú rẹ̀ kọ àwọn sàhábé, tó dájú rẹ̀ kọ àwọn àjọ ànábì. Ìmáàlì òun lọ sọ ọ̀rọ̀ Ọlọ́run ọba dídí dandan fún wa, ló gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba kọ́ wa lọ́rùn. Ìyẹn ni pé ẹni tọ́lọ́run gbé ọ̀rọ̀ ara rẹ̀ kọ́ lọ́rùn ní pèpè yá ayyuhal ladhina amanu la taqulu ra'ina wa qulu unzurna wasma'u wa lil kafirina 'adhabun.
أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا.
Kọ́ aláìmoore àwọn kèfèrí lọ́rùn gẹ́gẹ́ ìmìnì. Àwa nìkan ló gbé nǹkan kọ́ wa lọ́rùn, ló gbé òfin rẹ̀ kọ́ wa lọ́rùn. Nínú kò wá pé yá ẹ̀rọ rẹ̀ yíyá àmàlù wà láyé mọ́ bẹ̀tẹ̀kìlífì. Ọlọ́wọ́ pàṣẹ ká gbé nǹkan kan kọ́ ẹnìkan lọ́rùn ilá liman àmàlà. Lílọ bíbọ̀ rẹ, jíjẹ mímu rẹ, níbẹ̀ lílò rẹ, ìgbésí ayé rẹ, o ti dẹni tọ́lọ̀ ń gbé ìwọ̀ kọ́ lọ́rùn. So lọ́nà tó sọ pé àbáwọn òpònú wí, àbáwọn aṣèrè wí, ẹ̀sìn má jẹ́ ọ̀rọ̀ aṣèrè ọmọ abẹ lẹ́nu ẹ̀yin mùmùmí.
يا
Ọ̀rọ̀ tí kébè yóò sọ sáwọn ànábì wọn, ẹ má sọ. Ọ̀rọ̀ táwọn ẹlẹ́bọn sọ sáwọn ànábì wọn, ẹ má sọ. Torí pé àwọn ẹlẹ́bọn ní lógò, wọ́n ní slogan, àbílẹ̀ wọn pè.
Wọ́n ní síláàgì.
Wọ́n ní kí ní ọ̀rọ̀ wọn pè slogan náà, slang rẹ̀ o tún ọ̀já dáadáa. Wọ́n láwọn tó lé tó bá àwọn tí wọ́n ń ṣe wá sí nísìnyí, àwọn wá sí kan náà ti di wọ́n fẹ́ bá gbà mú ọ̀rọ̀ ìrírí wọn bẹ̀rẹ̀ mú wọn tó lè bá lè bá ṣe sójà sáwọn èèyàn wọ́n ní àbá yìí gbọ́. Ọlọ́run sì ti sòpin yàrá láàrin ọ̀rọ̀ kèfèrí àtọ̀rọ̀ mùsùlùmí. Kò wá sí bá a ti fẹ́ báláǹsì nínú ayé tó kò bá jẹ́ àfáà ni kò bá jẹ́ tí ò jẹ́ àfáà, tọ́rọ̀ kèfèrí bá ti ń jáde lẹ́nu ẹni tí ó ṣe kèfèrí yóò sọ ní kèfèrí.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run pé gbogbo ẹni tẹ́ ní gbàgbọ́ sáà nẹ́bí, tẹ́ ní ìmánì sáà Kùránì, tẹ́ ní ìmánì sáà àfáà, tẹ́ ní ìmánì sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin Ọlọ́run ọba ń bá wí, wọ́n bá wọn tí ò ní ìmánì sáà nẹ́bí, tí wọ́n ní ìmánì sáà Kùránì, tí wọ́n ní ìmánì sí táwọn àfáà ń sọ fún wọn. Àwa tá a ní ìmánì lọ́lọ́run pé omi ní ya ayyuhal ladhina amanu la taqulu ra'ina. Tí àwọn pé máa bẹ̀rẹ̀ máa àwọn ọkùnrin èèyàn wọn á ní máa sọ́ọ̀sọ̀ òtún ẹ̀kọ́ sọ fún wa lórí ọ̀rọ̀ Ọlọ́run bí Ọlọ́run sí wa o.
Wọ́n lọ́wọ́ bí.
Ọlọ́run ni wọ́n ń sọ ọ́ ní wọn ọ̀gbọ́n tọ̀ ń gbọ́. Tó gbé sáńpẹ̀ ní rẹ̀ ààyè wọn ni ká dá ẹ̀jẹ̀ kábí ní kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyyatihi. Ọlọ́run ṣe baálé lẹ́ni tí wọ́n máa da ilé jẹ́, tí wọ́n da ìyàwó rẹ̀ jẹ, ọmọ rẹ̀ jẹ, tí wọ́n bẹ bí rẹ̀ jẹ. Ó ti jẹ́ sí kó sàwọn àfáà lẹ́ni tí wọ́n máa dà àwọn èèyàn jẹ, tí wọ́n máa ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn. Àmọ́ àwọn èèyàn wá sọ ọ́ di yẹ̀yẹ́, wọ́n sọ di rọ́ọ̀ìnà máa sọ́ọ̀sù, rọ́ọ̀ìnà máa wà, rọ́ọ̀ìnà máa sùn sí máa mutí, jẹ́ máa mutí wá padà gbọ́, jẹ́ máa jalè á padà gbọ́, jẹ́ máa balẹ̀ jẹ́ á padà gbọ́, jẹ́ máa bẹ̀sì jẹ́ á padà gbọ́. Ọlọ́run á yá
يا أيها الذين آمنوا لا تقولوا راعنا.
Ọlọ́run jáde lẹ́nu ẹ̀yin mùsùlùmí bẹ́ẹ̀ àfà máa wí tiẹ̀ lọ.
Mùsùlùmí ọ̀gbọ́dọ̀ wọn sọ pé wọ́n lórí iṣẹ́ ọ̀rọ̀ àkọ́kọ́ àwọn sọ́ọ̀tù.
Ẹni tí ó máa wí tiẹ̀ lọ, ọ̀fẹ́ gbọ́rọ̀ náà ni, ọ̀fẹ́ gbà ni.
Òfin nínú.
Àwọn agbọ́nmọ́gbà nù.
Àwọn ẹnìkan wọ̀.
Àwọn tó wà ní kọ́nẹ́sì gbígbà tí ó yí àwọn nù. Ọlọ́wọ́n ní láti àkókò àyìn náà wà kúlú ọ̀nzọ́nà òwà ni. Wá sí màá wọ́n kó sì gbọ́ wa. Ẹ̀rọ ọ̀nzọ́nà òwà. Ó sì gbọ́ táwọn wí.
وللكافرين عذاب أليم. الذين آمنوا
لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا.
Al-Qur'an. Am ja'ahum ma lam ya'ti aba'uhum al-awwalun. Am lam ya'rifu rasulahum fahum lahu munkirun. Ọlọ́run sẹ́yìn kèfèrí, ẹ̀yin mùmínì, afalam yatadabbaruna al-Qur'an, afalam yatadabbaruna al-qawla, tí gbọ́dọ̀ tá nẹ́bí sọ fún yín ẹ̀fẹ́ orí sí ni. Afalam yadabbaru al-qawla, gbólóhùn tí ń sọ fún yín gbólóhùn Ọlọ́run ni, ẹ má sọ di yẹ̀yẹ́. Am ja'ahum ma lam ya'ti aba'ahum al-awwalun. Àbíta nẹ́bí sọ fún yín kò sí nínú gbólóhùn àwọn bàbá yín ni. Am lam ya'rifu rasulahum, abẹ́ mòjíṣẹ́ yín, abẹ́ mòjíṣẹ́ tá a rán sí yín, fahum lahu munkirun, tó fẹ́ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀fẹ́ gbọ́n tí ń wí, ẹ̀fẹ́ rí tí ń sọ, tí ń sọ ẹ̀fẹ́ kà fún. Ọdún tó ní pé wọn ò rí sọ́wọ́ ànẹ́bí, wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ mọ̀, wọ́n sọ àwọn ànẹ́bí di yẹ̀yẹ́ làwọn wọ́n sọ pé wọ́n ilẹ̀ káfíìrì.
أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم.
Ọlọ́run fẹ́ kìlọ̀ fáwọn àjọ ànẹ́bí náà. Táwọn àfáà bá ń jí sí Ọlọ́run fún wa, ó ti máa wà kálá nínú àwọn mùmínì káwọn àbáwọn òjíṣẹ́ ṣe yẹ̀yẹ́, káwọn sọ pé bóyá lọ́wọ́já sí rán báyìí, ìfòjíṣẹ́ ṣe yẹ̀yẹ́ ni.
Òjíṣẹ́ ṣe yẹ̀yẹ́ ni.
Bí kálukú ti máa wí Ọlọ́run bá ti mọ̀ á, tó lóun lọ́dà, òun lọ́dà wa ló gbọ́ ohùn má wa. Ohun tí kálukú ọmọ ìlú Ọlọ́run lọ́dà wọn, èèyàn ò ṣe fi ṣe, ẹnìkan ò ṣe é jowú, o ò lè ṣe bọ́lọ́run ti dá ọ.
Òun ṣe bọ́lá òun ti dá ọ, bọ́lá bá ti wá
Àmọ́ Ọlọ́run ṣe yẹ̀yẹ́ gbọ́wọ́ rìn náà ìjọba wa náà. Kádà lè yí àwọn òjíṣẹ́ lẹ̀ káwọn wá sì sí wọn. Tó má sọ̀rọ̀ Ọlọ́run fún wa ká ní àwọn náà kókò rọ́ ni. Ọwọ́ ayé nánu tó wọn náà lò ní. Kò ní ní kó jíṣẹ́ mu tí kó tó jíṣẹ́ fún. Gbàtí bá jíṣẹ́ fún nígbà àwọn abáta wọn ilé ọtí mu. Ọba lọ́wọ́ rẹ̀ yóò.
Ọ̀sìn kan sí wọ́pọ̀ lọ́rùn. لا تقولوا راعنا.
Ẹjẹ́ wà náà bẹ̀rù Ọlọ́run lọ́lọ́run ti kìlọ̀ fáwọn Yahudi tó wá kìlọ̀ fáwọn sàábì ànẹ́bí pé ọ̀rọ̀ yìí ibú táwọn Yahudi sọ sáà ànẹ́bí ẹ̀mẹ́jọ jáde lẹ́nu tí sọ̀rọ̀ ibú tí ń bẹ lọ́wọ́ àwọn ọ̀tọ̀ Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run, mùsùlùmí ò gbọ́dọ̀ kásá rẹ̀ kó wọ́n mọ ẹwí sálùkùránì ni àbí sáwọn alálùkùránì.
Olóògbé lọ́rùn Kùránì àbá Ọlọ́run fi náà mùsùlùmí ọ̀gbọ́dọ̀ wọn sọ̀rọ̀ kò sí Ọlọ́run kò sí ṣe.
Káwọn ẹni máa wí ìjọ tó wí látàárọ̀ dàárọ̀ tó wí látàárọ̀ dálẹ́ àlégbọ́. À ń bọ̀ sẹ́wé à ń bọ̀ rọ́ọ̀rì lẹ́nu máa wí.
لا تقولوا
Gbólóhùn à ń bọ̀. Ọ̀hún.
راعنا.
Ìtumọ̀ rẹ̀ ni pé máa pariwo tó wá fẹ́ pariwo ní ọlọ́dọ̀ tó wá nígbà wọn sí. Ẹ̀hẹ́n. Ẹ bá ti ní ẹ̀hẹ́n ọ̀fẹ́ gbọ́rọ̀ ni. Ẹ̀hẹ́n wá ní kíni. Máa jẹ́ máa rẹ̀ ilé àwọn olùkú ilẹ̀ tó wá wẹ́rù ìṣe.
يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم.
Gbogbo kèfèrí pátápátá, gbogbo aláìgbọrọ̀, wà nínú káfíìrì ìmọ̀ gbogbo àwọn tó yá sí pé ọ̀rọ̀ Ọlọ́run ọjọ́ wọn lójú, ọ̀rọ̀ ànábì ọjọ́ wọn lójú, kí òjíṣẹ́ kan wí kọ̀ọ̀kan wọn láyà, bó lórí fún wọn, wọn ò ní gbọ́, bó Kìlọ̀ fún ọmọ òní wo tẹ̀lé lọ́lọ́ pé wà lélẹ̀ káàbẹ̀rẹ̀.
وللكافرين عذاب أليم.
Ọlọ́run ní gbé ẹ̀yìn ẹ̀jẹ̀ sọ pé kúlú lọ́nà. Máa wò wá o.
واسمعوا.
Ó sì máa gbọ́ wa pé láti rìn wá wá mẹ́rìnlá à ń gbọ́ pàtẹ́ láti Ọlọ́run. Wàlá takunu kal Yahudi, àní ìdá ẹgbẹ́ báwọn Yahudi ti dà, ẹ̀sùn kọ́lù sami'na wa asayna. Tó gbogbo lóhùn Yahudi ni pé à ń gbọ́ wà nẹ́bí àbámọ̀sẹ̀ náà.
Báwo lòun ti sọ wọ́n lọ́n tẹ́ kọ́ lẹ́yìn àbámọ̀ ìsìnkú ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún láti ṣẹ̀ṣẹ̀ rẹ̀.
Ọlọ́run ọ̀rọ̀ bá wà nílé káàmì.
وللكافرين عذاب أليم.
Gbogbo aláìmoore pátápátá. Àsáàbùn àlíyìn ìyẹn létè lérò ìyà tí wọ́n máa kéte àtẹ̀rù láti jẹ gbogbo ẹni tí wọ́n ń takò àbá àbí ń takò Al-Qur'an àbí ń takò ọ̀rọ̀ Ànábì. Àsáàbùn àlímù ni ìyà tó jásí pé ẹ̀tẹ̀ irú rẹ̀ yóò lágbára máa yé.
وللكافرين عذاب أليم.
Ọlọ́run wá ní fún àjọ Ànábì náà pé tẹ́ ẹ bá fẹ́ ìyẹ́ ẹlẹ́tẹ̀ lérò gbogbo tí má lójú sí ọ sọ fún yín ẹgbọ́ sámáwà tó ààrẹ sí.
Ẹgbẹ́ ọmọ ìsìn tẹ̀lé.
Òṣèlú yẹn ọgbọ̀n ọlọ́ra ní à ń gbọ́ à ń gbọ́ ní àmọ́ wá ọ̀sán ìnà àní sẹ́yìn bí ìwé ikú táwọn yìí. Ṣé àwọn pé wà sí láyé náà ti bẹ́ẹ̀ di bẹ́ẹ̀ nìsín? Wá sí pọ̀,
Ti di bẹ́ẹ̀.
kò síbi tí wọ́n fẹ́ tún nu rédíò àbí tẹlifíṣàn sínú àwẹ̀ yìí nìsín tí èsì wá sí ní ọmọ ẹgbọ́.
Masha Allah.
Ọmọ ọgbọ́ láti sàárì ní fáá títí títí ní ètò ẹ wá bí wípé sí báwọn èèyàn ṣe ń gbọ́ tí wọ́n ń lò.
Títí sínú.
Ṣé báwọn yẹn ti ń gbọ́ sí síbẹ̀ ní àwọn ọmọ?
So ẹgbẹ́ bí ìgbà tí Yahudi náà ń sọ fún àdábì pé ọ́ àyè pé ẹ ń má sọ̀rọ̀ sẹ̀míìnà wà ọ̀sán àwọn ń gbọ́ wà máa ní sinmi sẹlọ̀n wàhálà bó ti fẹ́ nínú tó pé ìwà àti sí àwọn èèyàn yí padà.
Àtiwà àti ṣé sí wọn lọ́wọ́ ọlọ́dọ́.
Ọ̀nà olúgbọ́n bèbè kẹrẹ lé wa rí tẹ́sídà lùkọ́ sí wàdá falẹ́ wà sùn jìdí láwàlá lẹ́kọ̀tìbù yà ń fa wọn.
قلوب
قلوب لوعظ الله تزداد قسوة، قلوب لذكر الله تزداد قسوة، فلا الوعظ يجدي لا ولا الخطيب ينفع. Ọkàn àwọn agbọ́wà sí bìdíkìrì lọ́wọ́ àárín níbi ká máa rántí ọ̀rọ̀ Ọlọ́run táwọn èèyàn rán wọn létí tẹ̀sídáàdù ọ̀kọ́ síwájú àwọn èèyàn ti tọ́jú sí i. Fàlàlùwà òjijì wá sí ọ̀wá fẹ́ ra àwọn èèyàn mọ́ la wà lálẹ́ àti lọ́yà ń bá wọn. Sọ̀rọ̀ wọ́n fẹnu lu ẹnu ni.
Àlínú màkọ́ọ̀lá.
Nínú ẹ̀kọ́ létí gbé kàlámì làálàá tẹ̀lé múfàlà tẹ̀sẹ̀rọ̀ wà láàtà
Kiri ọ̀rẹ́ sí i.
Fílkàlà mílà àlà tẹ̀línú bọ́lá ẹ̀mí àwọn èèyàn ní rọ̀ ló bí wọ́n dá wákà mi wá sí. Káwọn sí wá sí díẹ̀ káfí wákà sí wọ́n tó wá fi bàndírí sí. Nínú àkọọ́lẹ̀ lẹ́nu, wọ́n di ọ̀rọ̀ wọn fi kálá mílà àlà tẹ̀línú fàlà tẹ̀sígà. Àwọn èèyàn wọn kó bí àgbẹ̀rẹ̀ ìgbàlè o. Wà látàkà àṣà òun ìbẹ̀rù Ọlọ́run.
Wọ́n tí wọ́n ti sọ́ọ̀tì náà àwọn ìlú Ọlọ́run kọ́ ìlú òkú ìgbà
Ọlọ́run sì fẹ́ ká bẹ̀rù òun ló fi dé wà sí kalẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ló dé wà sí. Ìbáyọ̀ Ọlọ́run ló gbọ́ Ọlọ́run. Sọ Ọlọ́run fáyà yìí kìlọ̀ fáwa náà. Ẹ mẹ́jẹ̀ á jẹ́ ẹni tí ó gbọ́ tí ò ní gbà o. Kọ́mọ wa kọ́ bà jẹ́ sí pé wà ní káfíìrì. Ìṣẹ́ kékeré ọjọ́ máa bẹ fáwọn àkèfè yìí kọ́ máa bẹ fáwọn náà máa yà wá dùn lẹ́bí náà kábàárù. ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته ما يشاء والله ذو الفضل العظيم.
ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم.
Bẹ́ẹ̀ni. برحمته. يود الذين كفروا. Ẹ̀ àwọn tó bá jẹ́ kèfèrí nínú àwọn tí wọ́n mú orí Ọlọ́run. Ọlọ́run ní wọn ò ní fẹ́ máa yà wá dù, wọn ò ní fẹ́. Yẹn pé àwọn atọ́lọ́mọ ọba tí wọ́n máa sáàní ànábì
صلى الله عليه وسلم.
nínú àwọn ahlul kitab, nítorí pé wọ́n fẹ́ ànábì, nítorí pé wọ́n ń dúró ànábì, la yuwadduna an yunzala alaykum khayrun min rabbikum. Ọlọ́run kò ní dùn mọ́ àwọn Ọlọ́run ọbọ̀ sọ tó dúró kalẹ̀ fún ànábì.
الله عليه وسلم.
Gbogbo àwọn alágídí máa yà wá ọdún Ọlọ́run wọn ò ní fẹ́ láéláé. Ayùnà sílẹ̀ alaykum kọ́lọ́run ọba ó sọ̀kalẹ̀ fáànù Muhammad khayrun ntí ń bí olówó ìwé ọ̀rọ̀ min rabbikum lọ́dọ̀ Ọlọ́run. Kí ni tọ́nu ọ̀fẹ́ kọ́lọ́run ọba ó sọ̀kalẹ̀ fáànù Nábì? Wọn lẹ́ni kitabul karim. Wọn ò ní fẹ́ kọ́lọ́run sọ Àlùkùránì kalẹ̀ fún Ànábì torí Kùránì ní a'zamul khairati, kò sóore kan tó tóbi náà Kùránì tó bá Kùránì ọ̀hún fọwọ́ lè dáyé tó ní ọ̀hún máa òun ni tí fífi ní mọ̀nà tọ́ga jù bìí níbi Kùránì yẹn jama'a Allahu samulakum lọ́lọ́run ọba fi kó ìjọ Lárúbáwá jọ, lọ́lọ́run fi kó ìjọ Ìsìláàmù jọ, wọ̀wá hádà sọ̀rọ̀ kún wọ́kọ̀ọ̀bá ìlúkùn. Kùránì ló sọ ìran fámílì ẹbí lẹ́gbẹ́lẹ́gbẹ́ mú Lárúbáwá ló sọ wọ́n dọ̀kan wọ̀tọ́ hàrà òkú lè kún un. Kùránì ní wọ́n máa fọlá káyà àwọn èèyàn mọ́ ní zéyìgì lùwàsàníyà níbi tí wọ́n ti yẹ síbi ẹbọ. Kùránì ló dá wọn padà kó níbi kí wọ́n ṣẹbọ mọ́ máa yà wà dùnlẹ̀ yìí náà káfàrú wala mushrikin.
ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين.
Ọlọ́run láwọn kèfèrí wọn ò ní fẹ́ lọ́wọ́ sọ Al-Kùránì kalẹ̀ bá nàbì wà Aqamakum ala sunanil fitriyya. Torí Kùránì yìí ló dúró lórí pé ojú ọ̀nà tó dáa lélẹ́yìí. Bẹ́ẹ̀ náà làwọn mùsùlùmí, àwọn olùṣẹbọ ilé ara rẹ̀ nígbà tí wọ́n rí fi nùzúlì Kùránì bá Kùránì sọ̀kalẹ̀ ala tariqi tatabbu'i waqtin ba'da waqtin, pé Kùránì ń sọ̀kalẹ̀ lásìkò kan àtàsìkò kan ní wọ́n mú wà agbára bá Ìsìláàmù ń sì ń wó gbogbo mùnáfìkì, kèfèrí, jàmbá táwọn kèfèrí ń dìsá nẹ́bì tí àtọ́rọ̀ sọ̀kalẹ̀ wà nẹ́bì ní parẹ́ òun ní owó mùnáfìkì wọn ń wó jàmbá wọn ń wó ọ̀tẹ̀ wọn ọlọ́wọ́n ń gbé wá rẹ̀ fún
ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم، والله يختص برحمته من يشاء، والله ذو الفضل العظيم.
Ọlọ́wọ́n ọba ń pè wá lákìyèsí ní gbogbo mùsùlùmí àtẹ̀lẹ́bọ tí ọ̀fẹ́ kọ́lọ́run ó sòrò kalẹ̀ fún ànábì ń bẹ lára tiwa náà. Máa yà wá dù bó ti da fún lé yíhun òun àwọn àlàjì náà kan wà ló àwọn tó bá jọ tọ Ọlọ́run máa yà wá dù kò ní wù wọ́n, máa yà wá dùn wọn ní fẹ́ àyùnẹ́dínà àlẹ́kùn kọ́lọ́ wọn bó sọ̀kalẹ̀ lérí rẹ̀ kí wọn ò ní fẹ́ kọ́lọ́ wọn bó sọ̀kalẹ̀.
من
Mímí
ربكم.
ó ti lè wọ́n máa ń mú kí àwọn èèyàn fẹ́ o.
Àwọn èèyàn fẹ́rẹ̀ wọ́n ti mọ̀ kọ́ mú ọlọ́pàá lọ́wọ́ ọ̀gá ìfẹ́ ìfẹ́ wọn.
Ọlọ́run ní kìí sàwọn tí ń bẹ nísìnyí nìkan èyí kú wọn ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Ó ti wà látayédáyé ni. Àwọn ẹ̀rú dínà ọ̀fẹ́ kọ́lọ́ wọn bọ́sọ̀ kankan kalẹ̀ ó ti lè wọ́n máa lóore fana Muhammad. Àlùkùránì ọ̀wá lè sọ̀kalẹ̀ mọ́ torí wọ́n ní pé Kùránì òun galagbára nábì wọn ní agbára ẹ̀sìn.
الله.
Ẹ wá wo iye orí lọ́wọ́ sọ̀kalẹ̀ fáwọn èèyàn táwọn olórí gbé èèyàn wọn bínú ẹ̀ bẹ́ẹ̀ ló mẹ́ra wọn tó nù lé ọ̀sàgbàgbò yóò di lásìlẹ́ǹtì wọn máa wá.
Ọ̀sọ̀rọ̀ fọ́ kíláàsì rẹ̀ ní ọdún mọ́.
Ọlọ́run ti mú àpèjúwe wọn wá bá wa. Àpèjúwe wọn náà ní bẹ́ẹ̀ nínú ilé àdúgbò ẹnìkọ̀ọ̀kan wọn.
الله.
Wọn ò ní fẹ́ kọ́ ọ̀pọ̀ àwọn aṣọ kọ́ ọ̀pọ̀ àwọn aṣọ sàgbákò. Wọn ò ní fẹ́ ọ̀pọ̀ àwọn bàtà. Bọ́ọ̀bá ní wọ́n tún kankalẹ̀ tó gbé ní ìfìtínà ní.
الله.
Kọ́lá ẹlòmí ò ní fẹ́ kọ́ lọ́wọ́ mú ọlọ́wọ́ rẹ̀.
لا إله إلا الله.
Ntí bẹ́lẹ̀ mẹ́lòmí nìkan ntí ó rò sọ́wọ́n àkejì rẹ̀ ní kọ́ ọmọ bítọ́ọ̀gì. Wọ́n á ní ọmọ onídàálérù wọn ní àwọn lágbẹ́jà ni.
Wọ́n máa fọwọ́ sí ní àwọn ọmọ Ọlọ́run.
Ẹ lọ́yẹ́.
Àyẹ̀kọ́ wọn wọ̀.
Àwọn oníjàgbò wọn ní àwọn lágbẹ́jà ní jàgbò kó lè bá àrí wípé àsọ fún kó lórí ibú ni wọn. Ọlọ́run ní kí ṣe rí ìta nẹ́bì nìkan ẹ̀yìn àlùmọ́ nẹ́bì náà palẹ̀ mọ́ ẹ̀bẹ̀ lọ́hùn má sọ àdúrà lẹ̀ má yà wá dùn lẹ́dí ìnàkàfàlù. Ọlọ́run gbogbo ẹ̀ tó bá yẹ lórí igbó èèyàn má yà wá dùn wọn ò ní fẹ́ wọ́n takú náà ní lórí pé láwájú ò ní rí sí láyé tí ìbá ẹgbẹ́ ibú tó ga ó dààmú èèyàn nígbà wọ́n ẹnìkan Ọlọ́run fẹ́ kó tó sì sí wàá lọ́sọ́ lórí.
Tí wọ́n lọ sọ ní lẹ́yìn o, wọ́n bá bàjẹ́ fún un.
Ẹ lọ́sẹ̀. Ìyàwó ní kọ́ pé Kùránì bá nẹ́bì kí ẹ̀yin fẹ́ kí Kùránì ń gbọ́ lọ́wọ́ ànẹ́bì sí. Bí tí wọ́n máa rí náà mú lọ́dọ̀ gbogbo ní kèéta láyé, wọn yóò fẹ́ kó oore tó sọ̀kalẹ̀ fún lórí ire olórí ibú olè fẹ́ràn olórí ire máa yà wá ẹ̀dùn lẹ́yìn ìnàkàfàrú. Ọlọ́run kò ní wú àwọn kèfèrí láéláé.
من أهل الكتاب ولا المشركين.
Nínú ayé ìkìtà kọ́lá yìí máa bẹ́ẹ̀ máa bá tọ̀pọ̀ yóò máa bínú oore àfẹ́ ẹgbẹ́ rẹ̀.
ما شاء الله.
Àbá kan Ọlọ́run mọ̀ láti rí nǹkan mọ́sálásí kọ́lé kí ní ìbànújẹ́ tiẹ̀.
Ilé ìbànújẹ́ tí wọ́n
Wọ́n náà ṣe sùúrù dàsìkò Ọlọ́run bọ́ wá dásìkò tí wọ́n lọ́kọ̀ sí ọkọ̀.
yóò fi kọ́ ọkọ̀ bọ́ọ̀lù tó lóore lọ́nà tó ṣe sọ̀rọ̀ fún ọ.
Amẹ́nu wọn náà lẹ́tí máa gbọ́ bàjẹ́ tó Káwọn èèyàn má bàa nífẹ̀ẹ́ sóore Ọlọ́run tó ṣe fẹ́ ní o. Ẹ wo iye ìbàjẹ́ oríṣiríṣi tí ń bẹ láyé yìí. Wọ́n náà wòye láti bọ́ jẹ́. Gbogbo ẹni tí sì báyà jẹ́ ọ̀rọ̀ náà ni wọ́n máa ń pa. Wọn èyí ní àpòlẹ̀ kì.
Àwọn olóògbé owó ti bá ìlọ́wọ́ wọn.
Àwọn ẹ̀dá sí pé làákà yìí gbogbo àwọn èèyàn láyé náà dọ̀tí. Etí Kùránì wí àwọn èèyàn níwájú rẹ̀ ń jẹ́ àfáàsì kóńbì náà yìí tí Kùránì wí nù fátàbà ìyanu. Ṣẹ̀kú fásìkì lọ́wọ́ pé tó ìyẹn pé ní tí èsì fásìkù kò ní máa gbé bàjẹ́ àwọn èèyàn káàkiri. Ẹni olórí ibú lẹ́yìn máa gbọ́ lórí ibú. Kọ́lẹ̀ èèyàn gidi láyé ẹ̀ rírí kọ́kọ́ tún fọ́ nǹkan tí ọ̀dà báwọn èèyàn tó ló mọ̀ pé ẹnu olórí ibú ni wọ́n ti máa gbọ́ nǹkan tí ọ̀dà.
Òótọ́ ọ̀tọ̀ ẹlẹ́mọ̀ olóògbé ènìyàn.
Lọ́wọ́ sọ pé wọ́n yà mí ní ha ní ìkìtà bí ẹ má rò pé àwọn tó ń bẹ bọ nìkan àbí tó ń bọ òkúta àbí tó ń bọ sìgìdì ẹnu ẹnìkan lẹ́tì máa gbọ́ bàjẹ́ rárá. Má yẹ wá dó lẹ́ni ìnàkàfàrú ní ahàlẹ̀ ìkìtàbí. Àwọn tọ́rọ̀ yé wọn, Kùránì yé wọn, àdìsí yé wọn, ẹnu wọn gẹ̀rẹ́ kọ́kọ́ máa gbọ́ bàjẹ́ yẹn.
Àwọn tí wọ́n ń ta tí wọ́n ń bọ̀ àwọn tó ń bọ̀ ọmọ tí wọ́n
والمشركين أن ينزل عليكم من خير من ربكم.
Ọlọ́run wọn ò ní fẹ́ káfọ́lẹ́fọ́lẹ́ ànẹ́bì, wọn ò ní fẹ́ kígbà nẹ́bì òkun, wọn ò ní fẹ́ kígbà nẹ́bì lébùkún. Àwọn kan mẹ́láyé bọ́lọ̀ ò tí ní kó èèyàn tìyàn lọ́bá wọn, wọ́n wá rẹ́dì láti máa ṣèbàjẹ́ káàkiri bí wọ́n bá rí taxi, wọ́n dá bàjẹ́ lẹ̀, wọ́n dé lọ́kadà, wọ́n dá bàjẹ́ lẹ̀, wọ́n dé lọ́kadà, wọ́n dá bàjẹ́ lẹ̀, nítorí ó lè bá aburú fẹ́ nìkan. Ọlọ́run wọn lọ yẹ kíta sóde rahamati yìí.
يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم.
Ọlọ́run ní wọ̀wọ́ yẹ kíta sóde rahamati, èmi Ọlọ́run ọba yàtàsù máa máa ṣẹ̀ṣà bìràmẹ́tì àánú mi, èmi lè ní sẹ́sà rẹ̀, ẹ̀sà mi lẹ́yìn kéèyàn lówó. Bí wọ́n bá ń bínú pé mo bú yẹn lówó, tó wá pè mí Ọlọ́run ọba ni mo ṣẹ̀ṣà kọ́ máa lówó, ìbínú rẹ̀ ọ̀gbẹ́ ló yọ ọmọ pọ̀ sí.
Ìbínú ọ̀rọ̀ ọjọ́ ọkùnrin ìgbọ́.
Ọlọ́run yàtàsù bìràmẹ́tì yìí. Khayra nígbà wọn pè lóore láyà dá lẹ́rọ mẹ́tẹ̀lì káfíìrì wà àlàníhìn, èrò àwọn kèfèrí kò lè mú orí Ọlọ́run wálẹ̀ fún yàn. Tọ́kọ́kọ́ sọ fún abúwọ́ lọ yẹ́ta sóbẹ̀rẹ̀ ahàmẹ́tì máa yàṣẹ́ wallahu.
والله يختص برحمته من يشاء.
Wọ́n wá nípa nínú àyà míì pé ọ̀pọ̀lù lọ́wọ́ dànù bí làhádà lùkùránà aláwọ̀ jùlẹ̀ ní kọ̀yọ̀tẹ́ni àbíyí àwọn يقسمون رحمة ربك نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا ورحمة ربك خير.
يقسمون رحمة ربك.
Ọlọ́run ní àwọn yẹ́sìmúnà ràmẹ́ta sẹ́ńkọ́ ìlú máa pín kẹ́ sẹ́ẹ̀rẹ̀ pé
نحن قسمنا
èmi ní máa pín kí má bá ní ẹ̀mà ní
معيشتهم بينهم في الحياة الدنيا.
títí ayérayé. Èmi lè ní pín fún yàn bí wọ́n bá lọ́kàn láǹkù kò lè bàjẹ́.
ورفع بعضهم فوق بعض.
Àwọn yẹ́sìmúnà ràmẹ́ta rọ̀bíkà sẹ́ńkọ́ ìlú Ló sọ pé wọ́n lọ wòye àkàtà sùn kásánilẹ́sà tó máa ní láárí yàtà sùn kásọ̀ lẹ́sà tó kọ́ ọmọ mímọ̀ èmi lè ní sáyà máa lówó èmi lè ní ṣe máa níyì èmi lè ní ṣe kọ́ ọmọ gba yìí lé gba yìí gba yàtà sùn bẹ́ẹ̀ àwọn ọmọ tí. Ẹ̀gẹ̀ tí wọ́n lọ́wọ́ àwọn tí pẹ́gàn ọmọ.
يدل على
Ọ̀rẹ́ ọwọ́ bínú lórí ìkẹ́kàn ìbínú tó bínú yẹ̀dúlù ìtọ́ka rẹ̀ ní wípé.
على أنه ساخط على ربه.
Sáàkìtù ní ọ ẹni tí ń bínú sọ́rọ̀ nù. Ẹni tí máa ń bínú sọ́rọ̀ èèyàn Ọlọ́run ọba ní ń bínú sí. Àzáta àlàlà ìfẹ́ ìfẹ́ lè. Ẹlòmíì máa bínú sọ́lọ́run. Tó bá láwọn ọ̀rọ̀ ní bínú sọ́lọ́run ẹni tí ń bínú sóore ẹ̀bùn èèyàn kan. Ìbínú rẹ̀ wọn hasada làásìdù ẹ̀gàn àwọn tí pẹ̀gàn. Kò tọ́ka lẹ́yìn kankan ju wípé ó ń bọ̀ ń bínú sọ́lọ́run.
Bọ́ọ̀ tí ń bínú sẹ́ni tó ní láyé nílùú lọ́gbọ̀n olù Ọlọ́run ò bínú sí.
Àwọn ẹlẹ́yìn pé èèyàn wọ́n sì máa pákéjì rẹ̀ sí.
Ìyàwó
Yóò lọ máa ń kàn ní kò ní fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹ̀bùn tó lọ sí fún lábájá ní ìbínú.
Ẹjú wọn máa.
Ká sọ̀rọ̀ ká yìí sọ, ká fa kódùn fa ká tú kódùn tú ẹ̀bùn kan ní lọ́dọ̀ Ọlọ́run ẹlòmíì máa tó gbẹni tó ń tú kéwòn lọ àsìkò ní kò lè sọ.
Insha Allah.
Ẹlòmíì bá gbá báyọ̀ òun báyìí, ó lè kọ ọ̀rọ̀ rẹ lákòókò ìgbélé tí ó máa mú àwọn àìbára àwọn wá tí ó sì máa dùn. Tẹ́ ẹ bá ní kọ́ sọ wọ́n lè má lè sọ lónìí.
Olùkọ́ ọ̀rọ̀ fún láti sọ̀rọ̀.
Níbi ká kọ́ kókùn la bùn ún yá kátà sọ̀gẹ̀rà hánà tì í.
والله ذو الفضل العظيم.
Yẹn pé ọ̀n dá ìkí Ọlọ́run padà sẹ́nu Ọlọ́run pé òtó ṣe mọ́ tẹ̀lé. Lẹ́yìn tó bínú sọ́lọ́run tó gbé bí ẹ̀ bá ń bínú sí kẹta Ọlọ́run ní bínú sí.
عليه
Ọ̀ ń dọ̀rọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run tó bọ̀ sọnù.
Lẹ́yìn tó bínú sọ́nà
Ọ̀yẹ́ kọjá sí pé bẹ́ẹ̀ ni ó gbé e sí. Ọ̀pọ̀ tó pé gbogbo àwọn Ísírẹ́lì náà.
ọdún sọ wọ́n ọ̀pọ̀ ṣe.
Ẹ̀rọ nígbà lẹ́yìn pé òun máa máa dictate fọlọ́. Tó téèyàn bá lówó nílé òun náà sọ fọlọ́ fún láyé rẹ̀ gbogbo. Bí ọba nílà ká ìlú lé òun náà ẹ̀kọ́ sọ fún láyé pé òun lọ́ẹ̀kọ́ nílà ká yìí. Bí ìbá ṣe bẹ́ẹ̀ kí ẹ̀dá tó jẹ́ sí fọlọ́ ló ṣàánú òun náà wọ́n á ṣàfitì àìní mímọ̀ sáwọn kan. Èyí tó wọ̀ ọ́ mọ̀ ságbára rẹ lọ́nà.
لأنه أنعم على المعبود بما أنعم.
Torí tó bá tó ń bínú ẹni tí wọ́n ń bínú ìdẹ̀ra àwọn yóò máa pọ̀ sí i. Bọ́ọ̀lá ti ń bínú èèyàn ìdẹ̀ra àwọn afẹ́fẹ́ máa gbà ààyè ni. Wọ́n yẹ sí pé pọ́sẹ̀ kan ló tọ̀ wọ́n ní tẹ́ ń bínú rẹ̀ yóò sì máa di méjì mẹ́ta mẹ́rin márùn-ún mẹ́fà méje mẹ́wàá lọ́dọ̀ lọ́rùn.
Yóò bá wọn pọ̀ sí i.
Tẹ́ ọ̀kan rẹ̀ ń bínú nǹkan ọ̀rọ̀ àwọn Ọlọ́run.
والله لا يبينه سوء الساخطين.
Ọlọ́run láàyè rírù sókútó sáàkì tí ilẹ̀ ìbínú àwọn tí ń bínú kò lè kó ìdára bẹ́ẹ̀ ní ta àbò lówó. Láàyè dúró ẹni ààbò lówó kò lè kó ìnira bá sókútó sáàkì tí ìbínú àwọn tí ń bínú kò kó ìnira bówó rẹ̀ tó ní.
Ọjọ́ kò lè má bínú sọ.
ولا تحاول مجال نعمته حسد الحاسدين.
Ọjọ́ sọ́kùnrin à ń sì dínà ẹ̀gbọ́n àwọn tí máa pẹ́ ẹ̀gbọ́n kan máa yín wò. Làyò hápìlù mẹ́jọ lẹ́yìn àti kò lè mú kí ìdẹ̀ Ọlọ́run tí ń sàn fẹ́ni tí ń sàn wọ́n kọ́ sàn mọ́.
Òlè àwọn Ọlọ́run
Ó ní yàtá sùn ẹ̀yẹ̀ṣà Ọlọ́run ní máa ṣẹ̀ṣẹ̀ ẹni tó bá fẹ́.
برحمته متى شاء.
Bẹ̀rẹ̀ pẹ̀lú kọ́ ṣàánú èèyàn kan màtá ṣáà nígbà tó bá ti fẹ́. Bàbá ọba ní olówó náà wà ní bọ́lá ọ̀rọ̀ lásìkò rédé lásìkò tó lówó èdè.
Bó o bínú èèyàn kò lè sọ ọdún lówó.
Lásìkò tí ó dá fún ọtí ìdè wọlé wà bí màá tó ti dá fún wọn tó jù bẹ́ẹ̀ lọ nínú ọ̀rọ̀
Ọlọ́run tó ń zúlífọ́dìlì ni, zúlífọ́dìlì ọlọ́pọ̀ ọ̀la ni.
Lọ́lọ́pọ̀.
Ọ̀hún bí méèyàn ọ̀gá mi ń ba lọ́kì rẹ̀ jẹ́ ni torí bọ́lá ti ròyìn ààrẹ pé wọ́n lọ́ọ̀rù zúlífọ́dìlì. Yẹn pé ẹnìkan ọ̀lọ́lá tó mi láyé. Ọlọ́pọ̀ ọ̀la lọ́lọ́run tó wá lẹ́nìkan lọ́lá kò ní ọmọ dáwọ̀. Ó bí nìkan lówó kò ní ọmọ kò wọ́n. Ó bá nìkan ní ìkò ní wọn náà nìyí. Ó bá nìkan lágbàáyé ọ̀pọ̀ lágbàáyé àti ẹlẹ́wọ̀n rèé tó bẹ́ sún fámìlì ni ìkẹ́kọ̀ọ́ tó sọ bẹ́ẹ̀ nìkan ẹgbẹẹgbẹ̀rún orú kẹwọn àti tó jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ lọ.
Bí a tó di ara rẹ̀ bá fún ọ̀rẹ́
والفضل العظيم على من اختاره للنبوة.
Ọlọ́run sàṣà ànẹ́bì pé kọ́ máa jẹ́ ànẹ́bì. Ó dẹ́yìn náà lọ́lá mi ẹ̀rí ni.
وهو صاحب الإحسان والمنة.
Tó pé sọ́ọ̀tù ẹ̀sà ẹni tó ní dáadáa ọlọ́ni wọ̀lú nígbà ẹni títà ìlọ́rẹ̀ ọlọ́ni.
وكل عباده
Gbogbo ẹrú Ọlọ́run.
تارك في بحار نعمته.
Agàríkù ni atẹ̀rì sínú búdò ìdẹ̀ra Ọlọ́run.
نعمته. فلا ينبغي لأحد
Kọ̀ wá tọ́ sẹ́nì kan nínú wa.
أن يحسد أحدا
Kọ́ máa pẹ̀gì èèyàn kan.
على خير أصابه
Lórí Ọlọ́run bá ti kàn án, tó lọ́n bínú sí.
Kí ló ń bí ìbẹ̀rẹ̀ sí?
وفضل أوتيه من عند ربه.
Ọlọ́run fún látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá wọ ọ̀rọ̀ yàtọ̀ sọ̀rọ̀ àmàtì máa yẹ̀ṣà òwò.
ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم.
الله يختص برحمته من يشاء. يا أيها الذين آمنوا ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم.
Muhammad sallallahu alaihi wa sallam. Arábìnrin ní man kana indahu fadlu zahri falya'ud bihi ala ma la zahara lahu.
الله
Ẹni tó rí bá ń bẹ lọ́wọ́ rẹ̀ báyìí, Ọlọ́run sórí fún ọ, ọlẹ́yìn rẹ̀ ọtẹ́. Owó rí wọn kìí sí wọn nìkan ló ní o, dá padà fáwọn àmì tí wọn ò ní.
Owó tó ń sọ fún ọdún pé bọ́ọ̀ Ọlọ́run wọn nìkan tó wọn ní ìyá àbùkù tó fún àwọn tó ní
Lọ́ba tí e pè jẹ́rìí irọ́. Mò ń bọ̀ wá sílẹ̀ sí lónìí. Ọ̀rọ̀ kẹni tí ó tó so orí náà máa gbọ́ bí ṣe sọ yìí. Ní sì ha pẹ̀lú gbọ́lọ̀.
زادكم الله خيرا.
Ó ní àfa ẹni ẹsẹ̀ ó gbó ẹkùn yìí.
الله.
Máa wò ní kí ló ṣe bọ̀dá yìí, èèyàn dáadáa ni, kì í ṣe tí à ń jẹ, ó ní mo fẹ́ sẹ́ndì owó kan sí yín. Ọ̀rọ̀ mi ni owó náà gbogbo ẹni tí bá gbáwẹ̀ tó bá kárí rẹ̀ bá fún ọ 5,000.
الله أكبر.
Ó tí ì bá sọ ọ̀rọ̀ sẹ́nì kan tí ọ̀bì ni wọ́n fún. Bí ì bá sì fún ọ ìfún ọ nù ẹni tí bá mọ̀ tó tọ́ sí ní fún o.
ما شاء الله.
Àmì mi náà ní borí ara mi jẹ́ Ọlọ́run kémi náà. Kémi ó borí fún mi sí lẹ́nu alọ́jọ́ kó lé lérí tí mi ní ha. Ó gbogbo ẹni tí ó wá sí lónìí tẹ ẹ bá mà tí owó náà lè kárí wọn bá fún 5,000.
الله أكبر.
Ọlọ́run ọkẹ́ ẹni Ọlọ́run bá dẹ́yìn kéèyàn máa mú oore rẹ̀ ìkẹ́ rẹ̀ fi rẹ̀ lòmíì lọ́dà.
الله.
Torí àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń bínú Wọ́n fún mi, wọ́n mẹ́lò méjì òní wí lọ́dà sápò ní lọ́dà ní kò ní ọ̀pọ̀ bọ́lọ̀ ní.
Wọ́n lọ ẹni kò rí Ọlọ́run lọ.
Èyí sì ṣe bí ọ̀nà fún mi o.
Ó jẹ́ kí orí ẹ pé o.
Àwọn ẹ̀mí sọ yìí tán fún mi.
ما الله يختص برحمته من يشاء.
Ọlọ́run wọlá bí mo ti rántí ẹni tó rán mi lónìí náà níbi tí tó wákàtí 3. 100,000 lọ́dún fún mi. 100 mi.
Àwọn ọ̀rọ̀ tí ó lò.
Pẹ̀lú ẹgbẹ́ tí ó sọ ẹgbẹ́ lòmí ó lè ní àà ọ́sọ mọ́ fún olóòfà kò sì sọ ẹ̀yọ Ọlọ́run ẹ̀yà aláyọ̀ fún fún àà.
والله
100,000 ẹni wọ́n fún mi lóyún. Àwọn tí bá mọ̀ lágbàlagbà tí wọ́n fi sínú lónìí kí n fún ọ pẹ̀lú ògbó Ọlọ́run ẹ sì fún ọ.
ما شاء الله.
Pẹ̀lú ògbó Ọlọ́run Ọlọ́run bá ní ẹni fún ọ ọwà ń bẹ bí ẹ bá ti fún ọ sí bẹ́ẹ̀ lẹ́nu.
والله
Wọ́n bá mú mi wá tó bá tún mú mi wá náà lọ́nà àrà àtọ̀ à àwọn ẹsẹ̀ ni wọ́n gbé ìjọba tó ní ìjókòó lé torí èmi fúnra mi kan ṣe sàrà.
إن شاء الله.
والله ذو الفضل العظيم.
Ọlọ́run bá lẹ́wọ̀ náà ó ṣàánú rẹ̀, ṣàánú àwọn míì bí ó ti pọ̀ pọ̀ dandan kí nǹkan pọ̀. Ọlọ́run dá sàárà lẹ̀, ọdá sàká lẹ̀, ọdá ìtọrẹ àánú lẹ̀, ká lè bífẹ́ sáàrin wọn lẹ́nu. Nígbà tí wọn náà ń gun mọ́tò oríṣiríṣi tó ń lọ sọ tẹ́bí ń pa àwọn èèyàn tó bá ń fowó àwọn tó fún ọ lọ́wọ́ bínú, ó bínú rẹ̀. Èpè tó bá sì sí ọ̀rọ̀
Wọ́n lọ ní kọ́mọ ọdún kan lọ sọ̀rọ̀.
àwọn ọgbẹ́ tí ń bínú dẹ̀ra má bínú ọjọ́ ọlọ́pọ̀ o.
Kò sí kan ní láti mú Ọlọ́run pọ̀ sẹ́yìn pọ̀.
Wọ́n máa bínú wọn náà máa bínú ṣe é lọ ni wọ́n kàn máa ṣe é lọ tiẹ̀ ní kí lọ́kàn àwọn ìkó bínú ìbínú rẹ̀ wọ́n fẹ́ nílò ọmọ pọ̀.
الله. الله.
Tọ́pẹ́ yàtá sùbìrà hàmàtì
ما